وهمر. إن المجرمين في ضلال وسعر. يوم يسحبون في النار على وجوههم ذوقوا مس سقر. إن كل شيء خلقناه بقدر. وما أمرنا إلا واحدة كلمح بالبصر. ولقد أهلكنا أشياعكم فهل من مدكر. وكل شيء فعلوه في الزبر. وكل صغير وكبير مستطر. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر.
Ẹ dákun, ẹ jẹ́ ní Allahu Akbar.
الحمد لله رب العالمين القائل في محكم آياته: كل نفس ذائقة الموت. والصلاة والسلام على خير الأنبياء وإمام المرسلين القائل في لؤلؤ أحاديثه عندما سئل عن أكيس الناس أجاب: أكثرهم ذكرا للموت وأشدهم استعدادا له، أولئك هم الأكياس، ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة. وعلى آله وأصحابه الذين أفنوا حياتهم في سبيل العلم ونشر الدين.
Lẹ́yìn ìwásọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ Shaitan, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, àti bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run tí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ohun tí bá ti ń mí tó lẹ́tọ̀ọ́ sí ìṣẹ̀mí, dandan ni ó tọ́ ikú wò. Lẹ́yìn bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ń sọ nínú àlúùlú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n, àwọn náà ní àwọn ènìyàn tí wọ́n kọ ẹ̀yìn sáyé, tí wọ́n dájú kọ àlìkìyámà. Ẹ̀yin sàhábà, ẹ̀rí àwọn eléyìí lọ́lọ́gbọ́n, àwọn eléyìí lọ́lọ́gbọ́n. Lẹ́yìn ìgbà náà, tí àwọn Professor Abdulrahim Hamza tí wọ́n torí ẹ̀ dúró ni wípé.
فحوالي 40 عاما مضى وقفت أمام جمهور من الناس لألقي خطابا رثائيا نيابة عن نقابة المركزيين بمناسبة وفاة أخ لنا وزميل عزيز علينا، الأخ عبد الرحمن إبراهيم مقدم، الذي وافته المنية في حادثة السيارة بين إيلورن وجيبة. وكان الأخ بدماسي لاري يوسف هو الذي تولى ترجمة ذلك الخطاب إلى اليوربا.
Wọ́n ní nǹkan bíi tó lé lógójì ọdún sí ẹ̀yìn, báwọn ṣe dúró wájú yín yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn dúró lẹ́ni tí àwọn ń sọ èdè Lárúbáwá. Kí ni táwọn ń sọ̀rọ̀ ń pa rẹ̀? Àwọn ń ṣàlàyé nípa ikú tó ṣẹlẹ̀ sí kan nínú ẹni pàtàkì sí àwọn, ọ̀kan gbòógì nínú àṣeyọrí bàbá wa Sheikh Adam. Àwọn náà ni bàbá wa Abdulrahman Ibrahim Muqaddam tí wọ́n ṣaláìsí lórí ìṣẹ̀lẹ̀ accident tó ṣẹlẹ̀ láàrin Ìlọrin sí Jẹ́bà. Àwọn ń sọ Lárúbáwá. Wọ́n ní bẹ́ẹ̀ mi ṣe dúró tí mo ń tu sí Yorùbá yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Professor Badmus Yusuf Lanre ni wọ́n dúró tí wọ́n ń tu sí èdè Yorùbá.
وبحضور العلامة الإيلوري الإفريقي الشيخ آدم عبد الله الإيلوري.
Nínú pàtàkì ọ̀rọ̀ ń bẹ̀, òun ni wípé báwọn ṣe ń sọ̀rọ̀ yìí lórí kàlẹ́ńjọ́nà, bàbá wa àgbà, àáfàá àgbà, Sheikh Adam Abdullah Ali Ìlórí, wọn náà ń bẹ ní kàlẹ́ńjọ́ náà.
إلا أنني لا أذكر من ذلك الخطاب إلا بيتا واحدا، وهو: دقات قلب المرء تخبره أن الحياة دقائق وثواني.
Wọ́n ní àwọn ò mọ tá a fẹ́ wí, àwọn òjọ́rọ̀ àwọn gùn ní táwọn wí jọ́nà náà ní ilé orin ẹsẹ̀ orin kan tí ń sọ wípé ìwọ ọmọ èèyàn, sórí bọ́kàn rẹ ṣe ń mí lókè, tí ń mí lọlẹ̀, tó ń mí sínú, tó ń mí síta, tí ń sọ fún ọ náà ni wípé ìgbésí ayé rẹ ń dínkù. Gbogbo ẹ̀ láàrin minute àti seconds náà ni ó fẹ́ tán.
هذا البيت كما جرى في حق عبد الرحمن مقدم جرى في حق المترجم لذلك البيت.
Wọ́n ní báwọn ṣe kalẹ̀ orin yìí tó ṣe déédéé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà lára àfa àwọn àtúnṣe aláìsí jọ́nà Sheikh Abdulrahman Muqaddam, wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nílé orin yìí ṣiṣẹ́ lára Professor Badmus lẹ́ni táwọn ń tú ọ̀rọ̀ àwọn jọ náà.
وكما سيجري في حقي يوم من الأيام.
Wọ́n lọ àsìkò náà tún bọ̀, báwa náà ṣe ń sọ yìí, báwa náà ṣe ń gbọ́ yìí, bẹ́ẹ̀ náà ni ó tún rí tílé orin yìí ó tún ṣe déédéé tí ó ṣẹlẹ̀ sáwa náà.
متى يكون وكيف يكون ومن يلقي الخطاب ذلك اليوم رثاء لي، والله أعلم بذلك.
Ìgbà tí ó jẹ́, báwo ni ó ṣe jẹ́, irú ikú wo ni ó pẹ́ nìkọ̀ọ̀kan láàmà, ta sì ni ó ṣèdárò tí ó ka tributes lẹ́yìn tàwọn náà, wọ́n ní yìí ni òye àwọn bí ó ṣe yé mi àtiwọ́ náà.
إن في الأخ بدماسي لانري يوسف الذي توقفت دقات قلبه وأعلن فقيدا لعبرة.
Inú sẹ̀mí Professor Badmus, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń bẹ ńbẹ̀. Ẹni tó jẹ́ sí pé ní ìmílòkè mílọlẹ̀ wọn dúró níjọ́ Sátọ̀dẹ̀ tó lọ yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àríwòye ń bẹ nínú ìgbésí ayé wọn téèyàn lè kẹ́kọ̀ọ́ ń bẹ.
وفي حياته لخبرة، وأذكر في ذلك قول قس بن ساعد الإيادي الذي قال: في الذاهبين الأولين من القرون لنا بصائر، لما رأيت مواردا للموت ليس لها مصادر، ورأيت قومي نحوها يسعى الأصاغر والأكابر، لا يرجع الماضي إلي ولا من الباقين غابر، أيقنت أني لا محالة حيث صار القوم صائر.
Wọ́n nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀, dèdè tí àwọn rí wípé ló ṣe dédé àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni ọ̀rọ̀ Kasban Saida Al-Ayadi tó ń bira rẹ̀ wípé àwọn tán ti kú látijọ́ yìí tí wọ́n ti lọ, kí ni tó dè wọ́n mọ́ ohun tí ò jẹ́ lè padà wá mọ́? Àwọn tó kù láyé, ìjọ́ wo lẹnìkọ̀ọ̀kan ó lọ? Kí ni tó gbẹ̀yìn àwọn lágbájá? Kí ni tí ó gbẹ̀yìn àwọn tàmẹ̀dò? Bí lágbájá ṣe kú, ṣé bẹ́ẹ̀ náà lèmi náà ó ṣe lọ? Ṣé bí ó ṣe yẹ lágbájá, ṣé bẹ́ẹ̀ ni ó yẹ mí náà? Ṣé tèmi náà ó dáa bí ti lágbájá ṣe dáa? Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn rí àwọn ẹ̀kọ́ yẹn làwọn rí sí.
وكيف بدأت حياته، أن حياة لانري بادماسي حتى توقفت دقات قلبه؟
Bí gbèsè ayé bàbá Professor Lanre Badmus ṣe bẹ̀rẹ̀ ní tó fi dijọ́ tọ́lọ́run bá ní síwọ́ ṣẹ́.
بدأ دراسته الأولية بمدرسة دار العلوم لجبهة العلماء والأئمة بمدينة إيلورين، ثم التحق بمدرسة العلوم العربية SAS بكانو، وحصل فيها على الدبلوم في اللغة العربية والدراسات الإسلامية والهوسة، ثم انتقل إلى جامعة إيلورين حيث نال الليسانس متخصصا في الدراسات الإسلامية، وتخرج بتقدير عام جيد جدا. هذا التقدير الذي ما كان الناس يتوقعونه من طالب كانت دراساته السابقة إلى العربية أقرب منه إلى الإنجليزية. وجامعة إيلورين كما نعرف جامعة ناطقة باللغة الإنجليزية.
Wọ́n ní bí gbèsè ayé wọn ṣe bẹ̀rẹ̀ ní pé ẹ̀kọ́ àkọ́kọ́ wọn Darul Ulum nísàlẹ̀ kò tó ń bì yìí, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n jáde ń bẹ̀, wọ́n bọ́ sí SAS ní Kano. Níbẹ̀ ni wọ́n ti gba diplom, wọ́n ti gba oyè diplom, wọ́n gba certificate diploma ń bẹ̀ lẹ́ni tó ka èdè Lárúbáwá. Wọ́n kúrò ń bẹ̀, wọ́n wá bọ́ sí University of Ìlọrin. Ibẹ̀ náà ti gba first degree wọn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹni tí ó kàwé rí, tí ò lọ primary school, tí ò lọ secondary school, Kó wá bọ́ sí yunifásitì tó jẹ́ sí wípé ní téèyàn ó bá ṣe Islamic studies níbẹ̀ pẹ̀lú èdè òyìnbó ni wọ́n lá mọ̀ pé kèé rọrùn. Àmọ́ ti Professor Badmus yàtọ̀, wọ́n jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀ nínú student táwọn ọ̀gá ń béèrè pé irú èèyàn wo leléyìí, ọ̀ lọ léèwé rí. Wọ́n tún wá jáde pẹ̀lú 2-1 tó jẹ́ sí pé nínú position tí wọ́n èé fún èèyàn síwájú wọn ni.
من هنا بدأ الناس يعلقون عليه آمالا أكاديمية عالية.
Látara bẹ́ẹ̀, oríṣiríṣi iṣẹ́ academic wọ́n wá ń gbé fún wọn. Eléyìí ò ní bá mi wò ó, tán bá kọ pépà, bá mi edit ẹ̀ lóyìnbó, bá mi edit ẹ̀ ní Lárúbáwá, bá mi edit ẹ̀ lédè Haúsá. Kò sírú ẹ̀ tíwájú wọn, àwọn làkọ́kọ́ rú ẹ̀.
ولانري لم يأل جهدا حتى حصل على الماجستير والدكتوراه في الدراسات الإسلامية متخصصا في علم التفسير.
Wọn yẹ wọn gbò, wọn kó súsú, wọn kọlẹ̀, wọ́n continue gbìyànjú, wọ́n gba magister, wọ́n gba masters, wọ́n kú òǹbẹ̀, wọ́n gba PhD. Èyí tó surprise èèyàn jù ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sá láti specialize lórí tafsir, láti máa tú èdè alukur'ani sí òyìnbó lélẹ́yìí tí gbogbo wa náà mọ̀ pé ò rọrùn. Ibẹ̀ gangan wá ní specialization Professor Badmus.
الذي لا يتخصص فيه إلا من أوتي قسطا كثيرا في المهارة اللغوية العربية.
Kò easy kéèyàn lóun fẹ́ specialize lórí tafsir, pàápàá jùlọ tó bá fẹ́ ṣe é sí English, àfi ẹni tó bá jẹ́ sí wípé ní ó bá dára ẹ̀ lójú tó gbórín nínú èdè Lárúbáwá gẹ́gẹ́ bọ́lá ṣe ṣe fún Professor Badmus yìí.
إن الجمع بين العربية والإنجليزية لميزة يختص الله بها بعض الدارسين في هذه البلاد.
Wọ́n ní nílùú tá a wà yìí, ọ̀rọ̀ ẹ̀yìn kọ́ nínú ká lè kó ọ̀làjú méjèèjì Lárúbáwá àtòyìnbó papọ̀. Wọ́n sọ wípé ní kò fi bẹ́ẹ̀ kọ́mọ̀ nílẹ̀ tá a wà yìí. Ọlọ́run máa ń ṣẹ̀ṣà àwọn èèyàn tọ́lọ́run bá fún ní ẹ̀bùn yìí ni. Nínú aṣíwájú irú ẹ̀ ẹni Professor Badmus wà.
ولانري بدماسي يوسف من أبرزهم.
Tá a bá ń ka àwọn stars, àwọn ìràwọ̀ tí Ọlọ́run bá fi kẹ́ ìlú yìí nínú fáàrí tí Ọlọ́run fi ṣe ọ̀ṣọ́ fún ilẹ̀ wa yìí, wọ́n ní nínú àwọn wájú tí wọ́n tún hàn jù nínú wọn ẹni Professor Badmus wọ ọlọ́mọ sábà kẹ́ wọn.
ولا غرو إذن أن يكون قد تولى مناصب سياسية مختلفة بنجاح باهر.
Àìmọye position tó jẹ́ political position, political appointment tí wọ́n ti lọ represent Ìlọrin àti ilẹ̀ Emirate, tọ́lọ́sì ní a ṣe dáadáa ń bẹ̀ púpọ̀.
فقدت نيجيريا قمرا من أقمارها اللامعة، وإن لانري يوسف ليس فقيد أبنائه كما قد يظن البعض، وإنما هو فقيد الأمة والإنسانية جمعاء.
Wọ́n ní ìlú Ìlọrin apàdánù kan nínú àwọn àràwọ̀ wa. Wọ́n ní ìlú Nàìjíríà apàdánù kan nínú àwọn òṣùpá tí Ọlọ́run fi kẹ́ Nàìjíríà. Bákan náà, Islam pàdánù kan nínú àwọn òòrùn tọ́lọ́run fi kẹ́ Islam. Tírú èèyàn báyìí bá lọ, kò kú fún àwọn ọmọ rẹ̀ nìkan, kò kú fún mọ̀lẹ́bí rẹ̀ nìkan, kò kú fún ìlú rẹ̀ nìkan, gbogbo ayé pátápátá ni wọ́n kú fún, pàápàá jùlọ òkú Islam ni wọ́n.
إن حركاته الدعوية ونشاطاته التعليمية ستبقى مسجلة بماء الذهب في سجل الخالدين.
Wọ́n là ní gbàgbé àwọn ìgbìyànjú wọn lórí ọ̀rọ̀ dáwà, bẹ́ẹ̀ náà ni àwọn ìgbìyànjú wọn lórí ìmọ̀, gbogbo ẹ̀ ń tó lẹ́tọ̀ọ́ kákọ pẹ̀lú omi gold ni tí ò ní parẹ́ láéláé.
ندعو الله سبحانه وتعالى أن يغفر له ذنوبه ويدخله فسيح جناته ويلحقه بشيخه العلامة الإيلوري، وإلى اللقاء يا لاري.
Ọlọ́mọsá bá wa foríjì wọn, kó bá wa fi wọn lépa bá Sheikh Adam, kọ́lọ́n sì bá wa fi wọn sàlìjẹ́nà.
لمثل هذا يذوب القلب من كمد إن كان في القلب إسلام وإيمان.
وإيمان. حياكم الله.
Àwọn quality tó jẹ́ ojúlówó èèyàn yéèyàn tí ń nù wáyìí, ẹni ó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, omi inú ọmọ kọ́ ẹ̀rù ó sì máa bà á. Níjó ni bàbá ẹ̀ mọ́ máa gbà lọ tán, bàbá Alárin Badmus làwọn náà tún lọ yìí. Ní nǹkan bí oṣù 3 sẹ́yìn, bàbá ẹ̀ mọ́ máa gbà ní àmánà tí mo gbà látọ̀dọ̀ Sheikh Adam,
رحمه الله.
mo fẹ́ gbé e lẹ̀. Wọ́n wá bọ́ ẹrù náà tó wúwo, wọ́n wá gbé e lẹ̀.
Ẹni wọ́n wá fi jẹ́ chairman gbìmọ̀, Professor Badmus ni. Wọ́n tún wá lè kó wọ́n lè bá mùdírù báyìí ní tí mo gbà lọ́wọ́ àwọn àgbàlagbà ní. Ẹni ó gbé ẹrù fún yàn ọ̀sàláìsì, ẹni wọ́n wá gbé fún kọ́mọ já ṣáájú kò tọ́sẹ̀ méjì tẹ́ni ó lọ lòun náà lọ. Limisli hadha yazubul qalbu min kamadin nkana fil qalbi islamun wa imanu. Ọlọ́ba wa kẹwọn nísìnyí.
Àmín.
À ń lọ síbi erigun wá sí báyìí gẹ́gẹ́ bá a ti sọ wákàtí kan pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ẹni tó fọ̀ ọ̀sẹ̀ mà pọ̀ fọ̀ ọ̀sẹ̀ ọ̀hún. Ẹni àkọ́kọ́ nílùú yìí ọlọ́mọ abọ́lọ́ kí n tọ̀ ọ̀hún. Ẹni àkọ́kọ́ náà ni bàbá wa ń lé wa, bàbá Álímì wa tá a wà yìí kò yìí.
Ṣéwù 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 wallahu yasimuka minan nasi.
Àwọn làkọ́kọ́. Nọ́mbà 2 alimẹ̀mọ́sà nǹkan ṣe ń lè mẹ̀mọ́sà. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ṣéwà Mudirul Markaz. Nǹkan ṣe wàláì mẹ́wàá ṣe ìrarafíà kìtàṣì gbẹ̀yìn ọ̀rá kò kọ̀ gbọ́dọ̀ nàró. Ẹni tí èjòkó tó bá lóun ọ̀nà ṣẹ̀ yóò ṣubú. Man khafa sukuta
Lam yakum abadan.
Wọ́n pa mí, wọ́n pa mí, kìí jẹ́yìn orí bi lọ. Haji Badmus ọ̀rákò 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 ọ̀nàró látijọ́ tó ti wá nàró, Ọlọ́run wá dá àjòkó.
Allah.
Àbá yìí ti parí ọ̀rọ̀ àkànmọ́ yín yangan sẹ́yìn ipá ni Professor Hamza.
Amsa.
Lamasu ilẹ̀ nàbí yìí nígbà wọn béèrè lọ́wọ́ ànábì pé kí ló rọrùn jù nínú tọ́lọ̀ ń kó fún ọ láyé, ó ní nǹkan ẹyọ kan náà ni, òun náà ní kalimatu la ilaha illallah.
Wa man huwa ashaddu.
Èwo ló wá le jù nínú tọ́lọ̀ tó kó fún ọ?
Qala al-amana.
Alẹ́ àmàna. Àmàna ní kálukú ń jàǹbá ní gbogbo ẹ̀ fi ń dàrú báyìí. Láti Badmus ọ̀jàǹbá àmàna mímọ́.
Wọn jàǹbá àmánà ẹnìkan tí wọ́n jáde láyé. Lànàjímọ́n.
Nbí ẹ̀ náà lásàásí.
Lànàjímọ́n.
Ń bọ̀ kòlíkìná bàbá wa imam mílù jẹ́yìn. Ọlọ́run dára wa látara góòdì méjì. Ẹ máa wo ìṣẹ́jú mẹ́ta lókùn tí ń lò. Òun náà ládàmà àti àwa o aláìṣìnẹ́yìn.
Wa ukhrijna min isnaini.
Àwa jáde lára bàbá sára ìyá.
Ala isnaini.
Àwa sọ̀kalẹ̀ lára ìyá lérí nǹkan méjì. Ìmọ̀ ṣàkírán.
Wa imma kafura.
Bọ́bá wo ṣètò Ọlọ́run, bọ́bá wo ṣèkọ́tọ̀ Ọlọ́run.
Ìlà isnaini.
Ilá ìsìnẹ́yìn inú kọ́ lọ àjẹ́nà àbílẹ̀ iná. Zàbí sọ̀nkà ni. Alukurani Ọlọ́run lọ́mọ yìí sàlẹ́sà tẹ jáde láyé.
Lànàjímọ́n.
Wàláì tàláì lànàjìmọ̀ Badmus ìràwọ̀ ni.
Èèyàn mọ̀ ni wọ́n. Bí àwọn ti mọ̀ ọmọ ni.
Ìràwọ̀ ni.
Yẹfúsù lè àmírù nàbídà ìhì.
Gbogbo ẹni tí ó ṣàǹfààní lára ìràwọ̀ ni ọ̀fẹ́ wọn.
Kẹsìrà wà yàhádì mí ní ìjẹ̀mú wà áwọ̀ adú.
Jàmá jàlùbáríkà rẹ̀ púpọ̀. Èèyàn kọ̀ọ̀kan jàlùbáríkà rẹ̀ ládùúgbò. Jàmá jàlùbáríkà rẹ̀ nùlù. Jàmá jàlùbáríkà rẹ̀ Nàìjíríà.
Wọ̀kánà sànáù.
Ìmọ̀lẹ̀ rẹ̀ sànà mi tó ti gbé láti inú ilé tó ti gbé lọ́hùn.
Mùsítẹ́fì dùn bí wọ̀rá.
Gbogbo èèyàn ní ṣàǹfààní pẹ̀lú rẹ̀. Tó bá ń ṣe èbó ò ní fẹ́ kọ́ dákẹ́. Bí ń sọ lárúbáwá èyí tí ó yá wa tá a lọ arábíkì láàmú gbọ́ láàmú fi ṣàǹfààní.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ọ̀rá máa gbé kalẹ̀.
Yọ̀rọ̀ a máa gbé kalẹ̀.
Ò ní máa wá dictionary kí kó tó mọ tí wọ́n ń sọ. Làkàdàrú Yusufihi.
Lakẹ́dẹ̀rú Yusuf gbogbo ibi tó bá dàrú ládùúgbò Yóò sì mọ̀ bí ó ti tọ́ tí ó fi tún un dán tí ó fi tó.
Wọ́n já lóyún já idú.
Wọ́jà lóyún ìjà yóò sì lọ bá ní wo èèyàn bíi bàbá wa àdí àdán ni.
Wọ́n jọ bàbá wa kẹ́ni
Bàbá wa nídìí àdán tó kó gbogbo ọmọ sàlẹ̀ Gàmbàrí lọ lé Dárù Olú. Aláàjì wa ọmọ méjì. Bẹ́ẹ̀ lòun náà mọ̀ wíwọ́n pé o ò sì lọ léèwé, o ò lọ lé kéwò, o lọ lé kí ló ń ṣe fúnra rẹ̀ yìí?
Wò kéfà Yakunu li amúrù.
Bó wá ni? Bó o lọ̀rọ̀ wà á rí lẹ́yìn Badmus báyìí?
Báàdà fún tí kò dí.
Nígbà tá a rí mọ́ bó o ní ó rí.
Èèyàn làwọn èèyàn máa ń wò mọ́ yẹn la. Nígbà wọn wá sí ń bẹ̀ mọ́ yìí, bó wọn wá ṣe báyìí. Kéfà yakunu li amúrù.
Bàdá fi ká dí.
Báàdà fún tí kò dí.
Ńgbà rí mọ́ bó lọ́wọ́ á dà yìí.
Wàhálì mi ń di yáyé.
Ǹjẹ́ ó kù mọ́lẹ̀ tí ó padà wá tí ó dàbí Badmus báyìí tó rọ lọ?
Bàdà sálífà kìdí ayé.
Nítorí eléyìí gbogbo wọ́tọ́ gbogbo tó bá dì mú, ọba àjẹ́ dókítọ̀, ọba àmọ́tì ìdí dókítọ̀, ọba àjọmọ kéwú, ọba àjẹ́ àfa ẹ̀ ṣeré ọjọ́ kan yìí ní ń bọ̀ ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Wassalamu alaikum.
Ògo Ìlọrin ńlọkọjá lọ yìí, n ó sì púrúfù ìdí tí Professor Badmus tó fi jẹ́ ògo Ìlọrin. Àwọn ògo Ìlọrin pọ̀, àmọ́ ẹ̀sà nínú ẹ̀sà òun ni Professor Badmus. Tó bá rí bẹ́ẹ̀, mo kí bàbá wa ọlọ́lọ́ba lùlọrin àti ìgbé rẹ̀ pé ẹ kú aráfẹ́ra ku ọ̀kan náà àwọn ọmọ yín tó sì lè tọ Ọlọ́run lọ. Látara kíkí bàbá wa ọba Ìlọrin, mo kí gómìnà Ìlọrin Malam Abdulrahman Abdulrazak, tọ́já sí wípé ẹ̀ẹ̀kan náà ni àdánwò àìsàn dé tó sì tọ́ọ̀chì èèyàn bíi mẹ́ta tí wọ́n jẹ́ gbàǹkọ̀gbàǹkọ̀ láàrin wa. Nínú bàbá àgbà, bàbá ìmáàmù àgbà, nínú wọn ni bàbá wa Ìmáàmù Màlè. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ní kí tí wọ́n gbọ́ ìtọ́jú, Ọlọ́run fún wọn lálàáfíà látún fi rí wọn. Ẹ̀ ní sáré mọ́.
Àmín ya Allah.
Ẹ̀ ní padà sí ibùsùn àárẹ̀ mọ́.
Àmín.
Ẹ̀ sì ní ẹ̀mí kí wọ́n tàlàáfíà ara.
Àmín.
Tá a fi jàlùbáríkà yín pẹ́.
Àmín.
Nínú àwọn tó wàá mú lọ tó jẹ́ kókó láàrin wa, Professor Lanre Badmus. Lanre Badmus ọ̀kan ló jẹ́ ní kókó láàrin ní Kabatu Marikasi yin. Lanre Badmus ọ̀kan gbòógì ló jẹ́ nínú ọgbà yunifásitì Ìlọrin. Lanre Badmus ọ̀kan gbòógì ló jẹ́ lọ́dọ̀ gbogbo àwọn àgbàlagbà inú ilé àgbàlagbà kọ̀ọ̀kan, kò síbi tí èdè yóò délé Bàtúrè, yóò délé Kọ̀rọ̀, yóò gbogbo àwọn àgbààgbà fà orí pé òun kọ̀nẹ́tì gbogbo wọn. Mo wá kí gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n dá sí àájò wípé kọ́mọ́kù kọ́mọ́kù kọ́mọ́kù, àmọ́ tọ́lọ́run ní tiyín lẹ́sẹ̀ o, àkọọ́lẹ̀ tèmi kọ fún náà ló ti pé. Mission Lanre Badmus tó wá ṣe ní òde ayé ó ti pé, pípé tó pé òun náà ló jọ padà sọ́dọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó má sábà kẹ́kọ̀ọ́ bá gẹ̀. Mo wá fẹ́ bọ́ sí erigun ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Erigun kejì yẹn òun ni wípé kí nìdí tí Lanre Badmus fi jẹ́ ògo ọ̀kan náà àwọn ògo Ìlọrin? Ní tó fi jẹ́ ògo Ìlọrin, mo wá wo gbogbo àwọn ẹ̀bùn tó ní. Nígbà tí èèyàn lọ sí primary school, ó jáde níbi ọ̀rọ̀ professor lẹ́ẹ̀kan, èèyàn lọ sí primary school, ó wá mọ ìwé débi wípé ìwé tó mọ̀ yẹn tí bá ń fo òyìnbó lọ, gbogbo àwọn tó sọ pé wọn ò ṣe nǹkan míì kún ẹ̀kọ́ ègbó ẹ̀kọ́ òwe, wàláhì wọ́n fi Lanre wọ́n fi máa ṣèrànwọ́ lọ ni. Ìwà ń wá ń táàfì ní ìwé, mo lọ tú gbóná Alukurani, ibi tí mo ti wá rí ibi tá a lè fi wé kò ju ìmọ̀ ládùn ní. Àfa sẹ́gbọ́ rí pé ìmọ̀ kan jẹ́ ìmọ̀ ládùn ní, ládùn ní yẹn lọ́lọ́run fi ṣe ẹ̀sà fún Lanre Badmus. Auzubillahi mina shaitani rajim, bismillahir rahmanir rahim. Wa wajada abuda min ibadina atainahu rahmatan min indina wa allamnahu min ladunna ilma.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Ẹ̀sà tó lọ ń ṣe fún Bìdìmọ́sí Lánrè Yusuf òun ni wípé ìmọ̀ direct látọ̀dọ̀ tọlọ́run ni ló fi mọ Badmus tó fi wá di multilingual professor. Multilingual professor tí bá ń sọ Haúsá ọgbọ́n dájú débi wípé ó lè fi ṣe wáàsí. Èdè tí èèyàn bá gbọ́ tí ó bá ti lè fi àdírẹ́sì public ọgbọ́n dáadáa. Badmus gbọ́ Haúsá débi wípé ó lè fi àdírẹ́sì jòkó níbikíbi lágbàáyé. Badmus gbọ́ Lárúbáwá ọgbọ́ jinájiná. Àsìkò tó fi ṣe chairman, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní Mọ́kà pẹ̀lú àwọn Lárúbáwá gẹ́gẹ́ fúnra wọn. Wọ́n ní chairman dà, ó sì yọjú. Nígbà tó bẹ̀rẹ̀ sí sọ Lárúbáwá yìí, wọ́n fi ṣèrè òtẹ́ kó ń bẹ̀ ni. Tó bá ní conference ní àwọn ibi tí wọ́n máa ń lọ ní UK ní US ní gbogbo ibi tí Láńrè bá ti lọ sọ̀rọ̀, wọ̀láhì wọ́n fi ṣèrànwọ́ kó ń bẹ̀ ni. Wọ́n á wò wípé kí ló jẹ́ ó lè rí báyìí ni wípé ìmọ̀ aládùn ní ni. Headmaster primary school kankan ò ní règùn lórí ẹ̀ wípé ọmọ tí ẹ rí tẹnu rẹ̀ mú tí ń sọ̀rọ̀ yìí àwọn alakọ kò sí HM kan tó lè yọjú wípé èmi mọ̀ kọ́ ní primary school. Principal secondary school kankan ò lè yọjú kó wípé èmi ni mo kọ́ Badmus tó fi rí bó ti rí òun bí kò ṣe yí pé wá àlámúnà wò ní ládùnà èlèmá.
فوجدا عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Láàrin Badmus wá ní àwọn àìdíà lóríṣiríṣi. Àwọn tá a sọ mọ́ tí ń jẹ́ kan nínú Nìkábàt Markazi yìí ṣáájú kí Láńrè ó tó di chairman ti state Nìkọ́bà, bàbá wa Yusuf Jumua àwọn ni rọ̀yìísù state tẹ́lẹ̀ tí bàbá wa Professor Ibrahim Hamza táwọn ń jẹ́ secretary. Àmọ́ ń gbọ́ ọ̀ya tí Ọlọ́run ní kí elevation kó dé bá bàbá wa, bàbá wa di rọ̀yìísù Nìkọ́bà gbogbo ti Mọ̀ríkàsí gbogbo ayé lápapọ̀. Bàbá wa àwọn náà mú kúrò ní secretary ti state, àwọn náà di secretary general fún gbogbo tí ń jẹ́ Nìkọ́bà ní national headquarters lọ́hùn. Ìní bàbá wa Láńrè tó lọ yìí, òun wá di state chairman, èmi di state secretary. Kó tó di igbó rí báwọn, wọ̀láhì tàlá Badmasi ní ó host gbogbo ìpàdé tá a bá ṣe, gbogbo ìpàdé tá a bá ṣe, à ń ṣèpàdé ní gbogbo ọjọ́ executive ọjọ́ 15 ọjọ́ 15, ti general à ń ṣe ní oṣooṣù. La ilaha illallah, single handedly òun ní ó provide ní tá a jẹ ní tá a mu, òun ní ó ṣe tí ò ní gbà lọ́wọ́ ẹnìkankan. Ọlọ́run wọlé yìí òun náà ìtí ń ṣe ènì náà tí bá ń tọ́ka sí nǹkan kan, ń tọ́ka sí pé ń fi ń wá ìyọ́nú Ọlọ́run ni. Ọlọ́run sábà yọ́nú sí.
Àmín ya Allah.
Erigun kejì tí mo fẹ́ tọ́ka sí ni wípé àìdí àti mo wá mú wá tó wúlò fún wa nínú ẹ̀ ni wọ́n ti wá mú tí mo fẹ́ fi bá gbogbo táwọn àwọn tá à ń jẹ́ ọlọ́mọ kéwà fáwọn fi bá a sọ̀rọ̀. Tẹ́ ẹ bá check gbogbo tí ń jẹ́ Facebook, gbogbo àwọn ogun tí ń jà lọ́wọ́ nínú Facebook, à ń bú rẹ ní ni, à ń yẹ̀yà rẹ ní, à ń tẹ́ńbẹ̀rẹ̀ rẹ ní, à ń bú àwọn òkú ọ̀run ní láì kọ́nú Ọlọ́run ní, ẹ lè bá Bàdìmọ́sí ń bẹ̀ o. Bàdìmọ́sí lọ́wọ́ organize workshop kan láìpẹ́ yìí tó ní kí wọ́n train àwọn èèyàn nípa ní content creation ní social media. Ó fi Professor Ahmad Abdulsalam Ọ̀nàgùn, òun ló jẹ́ sàmọ̀nù jòkó yẹn, Abdulrasheed Mukadamu Ọláòtí tó náà jẹ́ kan náà àwọn asátìsà ní University of Ìlọrin, ó fi ṣe secretary. Gbogbo àwọn ètò náà tó tí wọ́n pé gbogbo èèyàn yìí pé kí wọ́n gba ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ti ṣe content creation, bá a ti sọ̀rọ̀ social media tí òfin ní já sí àṣìlò, tí ń túmọ̀ sí wípé lẹ́yìn tóun ò ṣe nítorí báwọn yìí tí wọ́n fẹ́ kálukú náà kó gbàgbọ́ yẹ wípé ìmọ̀ sikini bá ti sikini yẹn lò ìyá tí ń fi ń fa ìbínú Ọlọ́run. Torí ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ń tà ń ṣe wọn, Ọlọ́run ti ń bínú o, a ti bú àwọn tó yẹ ká máa bú lórí rẹ o, à ń bú òkú àwọn òrùn bẹ́ẹ̀ o. Bàdìmọ́sí wa lákàlùkù lójú lórí kinní yẹn dépò wípé ètò mi ò tún wáyé. Lẹ́nu àdá tó mú wá ni wípé gbogbo tí ń jẹ́ fúrú Markaz athletes, Bàdàmọ́sí ló mú àìdí wípé a gbọ́dọ̀ máa lọ físìtì àwọn ilé kéwú kọ̀ọ̀kan. Ilé kéwú tọkàn tá a lọ ní èrò ọmọ tọ́lọ̀ ní kìtìkà ó dé báyìí, kọ́lọ́mù sábà wá kẹ́. So ní ọwọ́ parí, mo fẹ́ send message fún àwọn aṣọ ara àwọn bíbí ọmọ bíbí Lanre Badmus. Àbí àwọn náà ni Abdulhamid kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé wò kọ́ yìí? Ẹgbọ́n tí mo fẹ́ sọ fún yín, bàbá yín ti dáhùn sí yín lọ́rùn lọ́rùn dáadáa.
Ṣé ẹ mọ̀ yí pé bí ìmáàmù kan bá kú, wọ́n ní wọ́n jẹ àlífà. Bí àfa àgbà kan bá kú, wọ́n ní wọ́n jẹ àlífà. Wọ́n yé jẹ àlífà pòfẹ́sọ̀. Kò sí àlífà fún pòfẹ́sọ̀. Oyè pòfẹ́sọ̀, ẹni tí ó bá di pòfẹ́sọ̀, tí wọ́n ń pè ní pòfẹ́sọ̀, òun ò ṣiṣẹ́ tiẹ̀ ni. A lè retí bàbá rẹ̀ ni kákó láàrè fún un. Àmọ́ alihamudulilayi, mo rí i pé Abdulhamid ti ń bẹ ní associate professor, ilẹ̀ tasi díẹ̀, ó ti di associate professor. Láìpẹ́ yìí ni wọ́n announce oyè rẹ̀ bóun náà ti di professor, tí ń túmọ̀ sí wípé bàbá yín lọ sọ gbogbo yín dẹ̀yìn kó tó kù láyé. Tí mo bá fẹ́ sọ fún yín nípa ẹ dákun, sẹ́rí tẹ́ ẹ̀ bá ti múra yín lọ́wọ́, ẹ̀ dànkarú o. Ẹ múra yín lọ́wọ́ kẹ́ ẹ sọ̀kan ni o. Ẹ má bẹ̀yìn ọba yín jẹ́ o, toró tí ó ti dẹni gbogbo ayé, ó ti sọ yín lẹ́nu kalẹ̀. Kálukọ́ máa wò yín pé bóòlù ẹ ti ṣe. Ilé yẹn gbọ́dọ̀ dàrú lẹ́yìn rẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ṣe PhD lọ́wọ́, ẹ̀mọ̀ ẹ̀ parí ẹ̀. Ayé ẹ̀ wo ọmọ tó kéwúlẹ̀ kẹ́ ìtẹ̀ pé òrìkẹ́ tó débẹ̀ ń. Nígbà tí abẹ́ yẹn kú tẹ́ ní kó tún máa kálukú rání, Ọlọ́run jẹ́ kẹ́mi ọmọ náà gùn. Gbogbo yín lẹ́sìn rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá. Ẹ dákun, ẹ múlẹ̀ lọ́wọ́ o, ẹ má bàjẹ́ o. Subhana rabbika rabbil
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
Alhamdulillah.
Allah.